Ṣe mí? Kí ló wá ṣe mí?
Ìgbà tó ní kí n sáré, ibi báyìí lọ́nà mi gbà.
Ah, wo.
Mo gbọ́dọ̀ tátọ́ náà ni kò ṣe.
Wo. Bye bye. Bye bye. Bye bye. Má dúró. Má dúró. Má dúró. Ah. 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 Ọmọ wọn mi, wo. Rí dájú pé mo rí bọ́ and get back to our child. Jọ, and gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ní ibà inú jungle yìí, má ever sọ fún.
9, 8,
Jọ, nǹkan tó ṣẹlẹ̀ ní ọ̀fìn.
7,
Má sọ fún. Jọ, stay alive for our child.
6,
Jọ,
5,
please make sure you get out of this ghost jungle.
4, 3,
Please, no matter what happen, stay strong.
2,
Kò dé tọ́jú ọmọ wa.
1,
Move with me. Move with me.
0.
Èrò tí ro jẹjẹ èrò.
Showing now on Premium TV.
Adekaz